Ní orúkọ Jésù.
Father, in the name of Jesus.
Ní orúkọ ńlá Jésù.
In the mighty name of Jesus.
Ọba àwọn ọba, gbé orúkọ rẹ̀ ga.
King of Kings, we exalt your name.
A yìn ọ́ fún ohun tí ẹ̀yin Ọlọ́run ti ń ṣe.
We praise you for what you, God, have been doing, what you are doing currently, and that which you are set to do in this deliverance program.
Ohun tẹ́ ń ṣe lọ́wọ́lọ́wọ́. Àtòhun tẹ́ ò tún máa ṣe. Nínú ìpàdé ìtúsílẹ̀ yìí. Bí àwọn ọmọ rẹ bá rí àmín ṣe.
If your children can say amen.
Olúwa, ẹ gba ọpẹ́ wa.
Lord, accept our thanks.
Olúwa, ẹ gba ìyìn wa.
Accept our praises.
Mo sọ ní òru yìí pé níbikíbi tí wọ́n fi ogun ayé dè ọ́ mọ́,
I say this midnight wherever the battle of the world has been used
kó o tó kúrò nínú ìpàdé yìí, agbára Ọlọ́run yóò tú ọ sílẹ̀.
before you leave this meeting, the power of God shall deliver you.
Orí agbára Ọlọ́run yóò tú ọ sílẹ̀.
I say the power of God shall deliver you.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Máa ju ọwọ́ rẹ̀ sí Ọlọ́run.
You wave your hands to God.
Ta ni wọ́n tún gbé ga o? Bí kò ṣe bàbá lókè. Ta ni wọ́n tún fi gbogbo tọpẹ́ mi fún? Ọlọ́run wa. Olúwa dára, Olúwa dára, Olúwa dára. Olúwa dára, Olúwa dára, Olúwa dára. Olúwa dára, Olúwa dára, Olúwa dára. Olúwa dára. Olúwa dára. Olúwa dára. Amen.
Amen.
Ẹ ṣáájú ẹnìkan jókòó.
Sit before somebody.
Ìwé Joshua orí 20.
The book of Joshua chapter 20.
Mo fẹ́ kí o wà ní ìfarabalẹ̀
I want you to be attentive
fún iṣẹ́ ìránṣẹ́ pàtàkì yìí.
for this important ministration.
Ọlọ́run yóò máa tú àṣírí òkùnkùn fún wa ní alẹ́ yìí.
God will be revealing the secret of darkness to us tonight.
Bó ṣe ń tú àṣírí náà, yóò máa fún wa ní ọ̀nà àbáyọ.
And as He is revealing, He will be giving us a way out.
Ẹ ṣàmín.
Let us say amen.
Ìwé Joshua orí 20.
The book of Joshua chapter 20.
Màá kà láti ẹsẹ̀ kìíní níbí báyìí títí dé ẹsẹ̀ karùn-ún.
I'll read from verse 1 here to verse 5.
Olúwa sì sọ fún Joshua pé,
The Lord also spake unto Joshua, "Speak to the children of Israel, and point out for you cities of refuge, wherefore I spake unto you by the hand of Moses,
wí fún àwọn ọmọ Ísírẹ́lì pé, ẹ yan ìlú ààbò fún ara yín, bí mo ti sọ fún yín láti ọwọ́ Mósè wá, kí apànìyàn tí ó bá ṣèṣì pa ẹnìkan ní àìmọ̀
that the thief that killeth any person unaware can flee thither,
kí ó lè sá lọ síbẹ̀, wọ́n ó sì jẹ́ ààbò fún Yín lọ́wọ́ olùgbẹ̀san ẹ̀jẹ̀.
And they shall be your refuge from the avenger of blood.
Wọ́n ó sì jẹ́ ààbò fún yín lọ́wọ́ olùgbẹ̀san ẹ̀jẹ̀.
And they shall be your refuge from the avenger of blood.
Òun ó sì sá lọ sí ọ̀kan nínú ìlú wọ̀nyí.
And when thou shalt flee from one of the land,
Yóò sì dúró ní ẹnu ọ̀nà ibodè ìlú náà.
and shall stand at the gate of the city,
Yóò sì ro ẹjọ́ rẹ̀ létí àwọn àgbà ìlú náà.
and shall declare his cause at the ears of the elders of the city.
Wọ́n ó sì gbà sọ́nà sínú ìlú náà.
They shall take him into the city
Wọ́n ó sì fún un ní ibì kan tí ó lè máa bá wọn gbé.
and give him a place that he may dwell among them.
Ẹsẹ̀ 5.
Verse 5.
A ó jùmọ̀ ká.
We are reading together.
One to go. Bí olùgbẹ̀san ẹ̀jẹ̀ bá lépa rẹ̀, ǹjẹ́ kí wọn kí ó má ṣe fi apànìyàn náà lé lọ́wọ́, nítorí tí ó pa aládùúgbò rẹ̀ ní àìmọ̀ tí kò sì kórìíra rẹ̀ tẹ́lẹ̀.
If the avenger of blood pursue after him, let them shall not deliver him up to the hand, because he smote his neighbor unwillingly, and hated him not before time.
Ó ní bí olùgbẹ̀san ẹ̀jẹ̀ bá lépa rẹ̀.
When the avenger of blood pursue,
Bí olùgbẹ̀san ẹ̀jẹ̀ bá lépa rẹ̀,
when the avenger of blood pursues him,
ǹjẹ́ kí wọn kí ó má ṣe fi apànìyàn náà lé lọ́wọ́,
let them not hand him over to the avenger of blood.
nítorí pé ó pa aládùúgbò rẹ̀ ní àìmọ̀
Because he killed his neighbor unwillingly,
tí kò sì kórìíra rẹ̀ tẹ́lẹ̀.
and he hated him not before time.
Lálẹ́ yìí à ń ṣiṣẹ́ lórí àkọlé tí mo pè ní
Tonight we are working on what I have titled
ìtúsílẹ̀ kúrò lọ́wọ́ olùgbẹ̀san ẹ̀jẹ̀.
Deliverance from the Avenger of Blood.
Ìtúsílẹ̀ kúrò lọ́wọ́ olùgbẹ̀san ẹ̀jẹ̀.
Deliverance from the Avenger of Blood.
Iṣẹ́ ìránṣẹ́ yìí jẹ́ iṣẹ́ ìránṣẹ́ tó ń ṣí aṣọ lójú ogun ayé ènìyàn.
This ministry happens to be a ministry that unveils the garment covering the battle of life.
Mo fẹ́ kí ẹ fi ara balẹ̀ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí.
I want you to be attentive as you listen to this word.
Lára àwọn àṣírí òkùnkùn tí Ọlọ́run fún mi lélẹ́yìí,
It's one of the secrets of darkness the Lord gave me,
tí ọ̀pọ̀lọpọ̀ wa tá a dẹ̀ kí ń kíyèsí.
of which so many of us are not conscious about.
Olúwa sọ fún Mósè, ó ní kí wọ́n gbé ìlú ààbò dìde.
The Lord told Moses, He said there is a city of refuge, and that city of refuge,
Ó ní ìlú ààbò yẹn o, kí ẹnikẹ́ni tó bá pààyàn láìmọ̀,
anyone who kills anyone without knowing, unaware, such person can go there.
á lè máa sá wọnú ẹ̀. Ó ní bí olùgbẹ̀san ẹ̀jẹ̀ bá ti lépa ẹ̀ tó bá ti wọ bẹ̀yẹn,
And when the avenger of blood pursues the person and he enters,
kí wọ́n má fi ẹni tó pààyàn yẹn lé lọ́wọ́,
that such person should not be handed over to him,
nítorí pé ó pa arákùnrin rẹ̀ láì mọ̀.
because he killed his neighbor unaware.
Àwọn agbára òkùnkùn kan wà tí wọ́n ń dojú kọ ìgbé ayé wa.
There are powers of darkness contending with our life.
Àwọn agbára kan wà tí wọ́n ń da ìrìn àjò wa rú láyé.
There are powers of darkness that are scattered our journey in life.
Tí a bá dẹ̀ múra láti gbàdúrà lòdì sí àwọn agbára yìí,
And when we don't get ready to pray against this power,
ó ṣeé ṣe kí ìlérí Ọlọ́run kó falẹ̀ nínú ayé ènìyàn.
it's possible for the promises of God to tarry in our life.
Lára àwọn agbára yẹn ní ègún,
One of those powers are curse, covenant of darkness, battles of one's father's house, battles of one's mother's house, battles of the dream,
májẹ̀mú òkùnkùn, ogun ilé bàbá, ogun ilé ìyá, ogun ojú àlá àti olùgbẹ̀san ẹ̀jẹ̀.
and the avenger of blood.
Olùgbẹ̀san ẹ̀jẹ̀ yìí dẹ̀ ní agbára.
And this avenger of blood is so powerful.
Bíbélì sọ nípa ti arákùnrin Kéènì àti Ébẹ̀lì.
The Bible says about the young brother, Cain and Abel.
Ẹ̀já sáré wo ìwé Genesis lórí 4.
Let's quickly to the book of Genesis chapter 4.
Tẹ́ bá ṣì wà bí ẹ ké hallelujah.
If you are still here, shout hallelujah.
Your hallelujah is not born again. Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Máa ka Genesis orí 4 ẹsẹ̀ 8 àti 9.
I read Genesis chapter 4, verse 8 and 9.
Kéènì sì bá arákùnrin rẹ̀ sọ̀rọ̀.
And Cain talked with Abel his brother.
Ó sì ṣe nígbà tí wọ́n wà ní oko, Kéènì dìde sí Ébẹ́lì arákùnrin rẹ̀.
And it came to pass, when they were in the field, that Cain rose against Abel his brother, and what?
Ó sì ṣe kí ni? Ẹ sọ̀rọ̀.
And he slew him.
Ó sì lù ú pa. Ẹsẹ̀ 9.
Verse 9.
Olúwa sì wí fún Kéènì pé, níbo ni Ábẹ́lì arákùnrin rẹ̀ wà?
And the Lord said unto Cain, Where is Abel thy brother?
Òun sì wí pé, èmi kò mọ̀.
And he said, I know not.
Èmi ṣe olùtọ́jú arákùnrin mi bí?
Am I my brother's keeper?
Ẹsẹ̀ 10, ẹ jẹ́ ká jọ kà á.
Verse 10, let's read together.
Go.
He said, What hast thou done?
Ó sì wí pé, kí ni ìwọ ṣe? Ohùn ẹ̀jẹ̀ arákùnrin rẹ̀ kígbe pè mí láti inú ilẹ̀ wá.
The voice of thy brother Lord cried unto me from the ground.
Ohùn ẹ̀jẹ̀ arákùnrin rẹ̀ ó ṣe kí ni?
The voice, the blood of thy brother cried from the ground.
Ó kígbe pè mí láti inú ilẹ̀ wá. Eléyìí sọ fún wa pé ẹ̀jẹ̀ lè ké lòdì sí ayé ènìyàn.
This tells us that blood can cry against an individual's life.
Ẹ̀jẹ̀ lè ké fún ẹ̀san.
Blood can rise for vengeance.
Ẹ̀jẹ̀ lè pe ìdájọ́ Ọlọ́run sórí ayé ènìyàn.
Blood can call for the judgment of God upon an individual's life.
Ọ̀pọ̀lọpọ̀ ní Olùgbẹ̀san ẹ̀jẹ̀ ń lépa wọn
So many are being pursued by their
nípa àwọn ẹ̀ṣẹ̀ àtijọ́ tí wọ́n ti dá.
As a result of their past sins.
In deliverance, your past can still haunt your life.
Nínú ìtúsílẹ̀, ohun àtijọ́ tó ti dáwọ́lé
If you don't do anything with your past,
Tó bá tiẹ̀ tètè dáwọ́lé ohun àtijọ́ yìí,
through prayers and deliverance,
nípasẹ̀ àdúrà ìtúsílẹ̀,
your past can still haunt your life.
Ohun ìṣẹ̀lẹ̀ àtijọ́ yìí sì.
Màá fẹ́ kó pa orúkọ Jésù lẹ́ẹ̀kan.
I would like you to shout the name of Jesus once.
Wàá sáré fò dìde.
You will jump up.
Ẹ̀yin ẹ̀ṣẹ̀ àtijọ́ mi
You my previous sins
tó yọ ògo ọ̀la mi lẹ́nu.
that are troubling the glory of my Lord have mercy.
Ẹ̀jẹ̀ àánú o. Ó yá, pa ẹ̀ṣẹ̀ náà rẹ́. Ó yá, sọ ní àdúrà.
Jesus.
Àyíká ó sọ orí máa bá ẹ̀yin ẹ̀ṣẹ̀ àtijọ́ mi tó yọ ògo mi lẹ́nu.
My previous sins tormenting my glory.
Ẹ̀ṣẹ̀ àtijọ́ tó yọ ayé mi lẹ́nu.
Old sins tormenting my life.
Ẹ̀jẹ̀ àánú o.
Lord have mercy.
Ó yá, pa wọ́n rẹ́.
Please, Please.
Pa wọ́n rẹ́. Pa wọ́n rẹ́.
Please.
Pa wọ́n rẹ́.
Please.
Pa wọ́n rẹ́.
Please.
Pa wọ́n rẹ́.
Please.
Pa wọ́n rẹ́. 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 Fún àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Mo wí ní orúkọ Olúwa.
I say in the name of the Lord, any old sin that you have committed, old sin that your parents committed,
Ẹ̀ṣẹ̀ àtijọ́ èyí tó dá. Ẹ̀ṣẹ̀ àtijọ́ tí àwọn òbí rẹ dá. Èyí tó ń da ìrìn àjò ayé rẹ rú.
that is standing the journey of the life, that is tormenting the glory
Èyí tó ń yọ ògo ayé rẹ lẹ́nu. Bí àmín rẹ bá pé méje.
Your amen can be seven.
Ẹ̀jẹ̀ àánú o. Ó yá, pa wọ́n rẹ́ bẹ́ẹ̀. Pariwo fáyà yà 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 yà. Ẹ ṣáájú ẹ̀ pẹ̀lú.
Speak for somebody.
Ọ̀pọ̀lọpọ̀ ogun
So many warfares
ló wà nínú ayé àwọn ènìyàn tó fún ẹ̀dẹ̀kọ̀ tí ò ṣẹ.
in life of people, and this battle has refused
Nítorí ìdojúkọ láti ọwọ́ olùgbẹ̀san ẹ̀jẹ̀.
because of the challenge from the avenger of
Ẹnikẹ́ni tí olùgbẹ̀san ẹ̀jẹ̀ bá ń lépa ẹ̀,
Anyone whom the avenger of God pursues, if a person is
tí ò bá mọ̀, ó lè wà nínú ogun yẹn for years.
That person can be in this battle for long.
Ohun tí à ń gbéyàwó lóru yìí ni ìtúsílẹ̀ kúrò lọ́wọ́ olùgbẹ̀san ẹ̀jẹ̀.
What we are examining tonight is deliverance from the avenger of blood.
Kí là ń pè ní ìtúsílẹ̀ gan?
What is deliverance itself?
Ìtúsílẹ̀ ni láti bà iṣẹ́ ọ̀tá jẹ́ nínú ayé wa.
Deliverance is destroying the works of the enemy in our life.
Kí ni ìtúsílẹ̀?
What is deliverance?
Ìtúsílẹ̀ ni láti fọ́ májẹ̀mú òkùnkùn.
Deliverance is breaking evil covenants.
Kí ni ìtúsílẹ̀?
What is deliverance?
Ìtúsílẹ̀ ni láti máa ní ìṣẹ́gun lójú àlá wa ní ìgbà gbogbo.
Deliverance is constantly having victory in our What is deliverance?
Kí ni ìtúsílẹ̀? Ìtúsílẹ̀ òun náà ni jíjá ènìyàn gbà kúrò lọ́wọ́ ìgbámú òkùnkùn.
Deliverance is being free from the grip of darkness.
Kí ni ìtúsílẹ̀?
What is deliverance?
Ìtúsílẹ̀ ni kí èèyàn jáde kúrò nínú túbú òkùnkùn.
Deliverance is being free from the prison of darkness.
Kí ni ìtúsílẹ̀?
What is deliverance?
Ìtúsílẹ̀ ni fífọ́ àwọn ègún ayé àbí ègún ìdílé.
Deliverance is breaking curses of life and curses of families.
Bàbá rẹ̀ fẹ́ ṣe ìtúsílẹ̀, àdúrà àti àwẹ̀ ní ìtúsílẹ̀.
And when we want to go through deliverance, it is through prayer and fasting.
Kí wá ní kì í ṣe ìtúsílẹ̀?
And what is not deliverance?
Kọ́ máa ṣe ìwẹ̀ odò fún yàn.
Going to the river to pray is not deliverance.
Kì í ṣe ìtúsílẹ̀ o. Kọ́ máa fún ẹ lágbọ́n pé kó fọ́ kó fi wẹ̀rí ẹ̀, kì í ṣe ìtúsílẹ̀.
To pray and wash your head is not deliverance.
Kí wọ́n máa sín gbẹ́rẹ́ sí ọ lórí, kì í ṣe ìtúsílẹ̀.
Making incision on your head is deliverance.
À ń ṣe ìtúsílẹ̀ ní bíbá ẹ̀ lọ́jọ́ kan.
We were holding deliverance there one day.
Olúwa ní ká gbàdúrà nípa orí wa.
The Lord asked us to pray concerning our head.
Bọ́mọ yìí ṣe ṣubú nìyẹn.
Of how this young man fell.
Mo dájú tó ń di orí ẹ̀ mú tó pariwo.
He was seriously holding on to his head.
A gbàdúrà fún adà òróró sí orí ẹ̀.
When he anointed his head, after we finished, he came to the office.
Nígbà tí a ṣe tán, tó wá rí mi lọ́fíìsì. Olódàbẹ́ ni pé wọ́n ń dá iná sí òun lórí.
He said it was as if they set
Wọ́n wá ń fa nǹkan yọ lórí mi.
And he was bringing out stuff from his head.
Mo ní sọ́ọ̀ ti ṣe nǹkan sí orí mi?
I said, "Have you done something on his head?"
Olóhùn lọ sí ọ̀dọ̀ ìránṣẹ́ Ọlọ́run kan.
He said they went to a pastor
Tí ìyá ọkọ òun mú òun lọ.
of whom his mother-in-law
Pé pásítọ̀ yìí ló sín gbẹ́rẹ́ sí òun lórí.
The pastor made incision on her head.
Àbẹ́rẹ́ pásítọ̀ tó ń sín gbẹ́rẹ́.
Can you imagine? Pastor who does incision.
Ìyẹn kọ́ ni ìtúsílẹ̀.
That's not deliverance.
Deliverance kọ́ yẹn.
That's not deliverance.
Deliverance is not burning incense.
Deliverance ló ń ṣe ká máa tọ́ àbẹ́là.
Ká máa sọ tùràrí. Ká máa fi tùràrí jóná.
Free body business.
Ìyẹn kì í ṣe ìtúsílẹ̀.
That is not deliverance.
Ìtúsílẹ̀ ni irú àdúrà àti àwẹ̀ tí à ń ṣe.
Deliverance is prayer and fasting which you are currently going through because of our time.
Torí àkókò wa, àwọn wo náà wà lábẹ́ ìdojúkọ olùgbẹ̀san ẹ̀jẹ̀?
Who are those under the challenge of the avenger of blood?
Máa sọ àwọn ènìyàn 11 tí wọ́n wà lábẹ́ ìdojúkọ olùgbẹ̀san ẹ̀jẹ̀ fún wa.
Tell me 11 categories of people who are under the challenge of the avenger of blood.
Alákọ̀ọ́kọ́, ẹnikẹ́ni tó bá ti fi ẹ̀jẹ̀ rẹ̀ ṣe májẹ̀mú.
The first. Whosoever who has used his or her blood for covenant.
Tó bá ti lo ẹ̀jẹ̀ rẹ̀ fún májẹ̀mú,
You have once used your blood for covenant, the avenger of blood will pursue you.
olùgbẹ̀san ẹ̀jẹ̀ á máa lépa rẹ̀. Bóyá ìwọ àti ẹ ọkọ tó fẹ́ fẹ́ nígbà tí a ń ṣe boyfriend girlfriend wà ní ṣó máa fẹ́ mi, máa fẹ́ ẹ, àti ṣó máa fẹ́ mi, máa fẹ́ ẹ.
Probably you and your husband or married, when you are still courting or dating, and you ask her, "Are you going to marry me?" And she said, "Yes." Will you marry me? I will marry you.
Báwo ni mo ti fẹ́ mọ̀?
How do I believe that?
Ó yá mú bíléèdì gé ọwọ́ mi, mú ẹ̀jẹ̀ mi, kémi náà gé ọwọ́ ẹ̀, kí n mú ẹ̀jẹ̀ rẹ.
Okay, now get the blade, cut my hand, suck my blood, and let me cut your blood, suck your blood.
Ìyẹn ló túmọ̀ sí pé májẹ̀mú burúkú ni.
That means a very bad covenant.
Olùgbẹ̀san ẹ̀jẹ̀ dẹ̀ máa lé máa rẹ̀.
And the avenger of blood will pursue you.
Torí o ti fi ẹ̀jẹ̀ rẹ̀ dá májẹ̀mú.
Because you have used your blood for covenant.
Number two, ẹnikẹ́ni tó bá ti ṣẹ́yún tàbí ó ṣe onígbọ̀wọ́ fún oyún ṣíṣẹ́.
Ìkejì, whosoever that has committed abortion or sponsored abortion,
If you have committed abortion or you sponsored abortion by giving somebody money to commit abortion,
tó bá ti sẹ́yìn rí tàbí o ṣe onígbọ̀wọ́, ìyẹn ni pé olùgbẹ̀san ẹ̀jẹ̀ yóò máa lépa rẹ̀.
then the avenger of blood will run after your life. Ó sọ lórúkọ Olúwa, ohunkóhun tó dáwọ́lé tó mú kí olùgbẹ̀san ẹ̀jẹ̀ máa lépa rẹ̀.
I say in the name of the Lord, whatsoever you have laid your hands upon, and is causing the avenger to pursue you today,
Lónìí, ẹ̀jẹ̀ àánú fagilé.
I
Irú àmì wo ló ṣe yìí?
What kind of amen is that?
Múra kó ṣe àmì mẹ́ta ńlá.
Say three amen.
Bí ìránṣẹ́ Olúwa ni mo ṣe sọ.
I speak as the servant of God.
Ohunkóhun tó ti dáwọ́lé tó mú kí olùgbẹ̀san ẹ̀jẹ̀ ó máa lépa rẹ̀.
That thing you have laid your hands upon, that makes the avenger of God to pursue you.
Ẹ̀jẹ̀ àánú fagilé. Ariwo fáyà yà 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 yà. Lọ pariwo mọ́ ẹni mẹ́ta kan ní fáyà yà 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 yà. Number one, number two, number three. Ṣáájú ẹni kan tó kù.
This is the first somebody.
Number three.
Ìkẹta.
Ẹnikẹ́ni tó bá ti lo ẹ̀jẹ̀ rẹ̀ fún ìrúbọ.
Whosoever who has used his or her blood for sacrifice.
Àwọn èèyàn rí o.
People are really, really, and people are seeking for power.
Àwọn èèyàn dẹ̀ wá agbára. Ṣé tó ń wá nìyẹn?
That we are looking for is possible.
Ó ṣeé ṣe ó kàn máa fún wa ní ẹ̀jẹ̀ rẹ̀ díẹ̀ ni.
You just give us little of your blood.
Ẹnikẹ́ni tó bá ti lo ẹ̀jẹ̀ rẹ̀ fún ìrúbọ,
Anyone who has used his or her blood for sacrifice, the avenger of blood will pursue some individual.
olùgbẹ̀san ẹ̀jẹ̀ yóò máa lépa rẹ̀. Number four,
Ìkẹrin.
ẹnikẹ́ni tí bàbá rẹ̀ tàbí bàbá bàbá ńlá rẹ̀ ti lo ẹ̀jẹ̀ ènìyàn fún ìrúbọ.
Whosoever whose father or forefather has used someone's blood for sacrifice.
So if you are here, you are from a royal family, you need a royal deliverance.
Tó bá wà bí tó wá láti ìdílé ọba, ó nílò ìtúsílẹ̀ ó yàtọ̀ fún ti àwọn ọmọ ọba.
Ìwọ tí orúkọ ń jẹ́ Adéyẹmí, Adébọ̀wálé
Your name is Adeyemi, Adebowale,
àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
and so on.
Ẹ trace lineage yẹn lọ, a máa rí bàbá kan tó ti jọba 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 tó ti lo ẹ̀jẹ̀ ọmọ òòjọ́ tó fi rúbọ.
Trace that lineage, you will see a forefather who has used a day old child for sacrifice.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn là ń jẹ́ ogun tá a mọ̀ nípa rẹ̀.
So many of us are currently experiencing battles we know nothing about.
Ṣùgbọ́n Olúwa sọ fún Joshua pé ẹ mọ ilé ààbò.
But the Lord told Joshua that create a house of refuge.
Ó ti sọ fún Mósè ẹ mọ ilé ààbò.
He told Moses, make a house of refuge.
Tí olùgbẹ̀san ẹ̀jẹ̀ bá ń lépa ènìyàn, tí ẹni yẹn bá ti sá wọbẹ̀, ẹ má ṣe ti ẹni yẹn lé lọ́wọ́.
Once the avenger of God pursues someone, once the person enters into it, do not hand over the person to him.
Nítorí kó pa ẹni yẹn láìmọ̀.
Because they are still unaware.
Mélòó ni mo ti sọ?
How many have I mentioned?
Mẹ́rin. Number five.
The fifth one,
Ẹnikẹ́ni tó bá ti mu ẹ̀jẹ̀ rẹ̀ tàbí ẹ̀jẹ̀ ènìyàn fún ààbò,
whosoever who drank his or her blood or someone else's blood for protection.
pé fún ohun tí ò ń là kọjá yẹn, a ó máa mú ẹ̀jẹ̀ ni.
And for what you are passing through, you will drink blood.
Tó bá ti mú ẹ̀jẹ̀, kò sí wàhálà mọ́.
Once you drink blood, there is no problem.
Tàbí ó ti mú ẹ̀jẹ̀ nínú ẹgbẹ́ òkùnkùn.
Or you drank blood in an occultic group.
Bóyá jẹ́ ni ọ́, èmèrè ni ọ́, ó dẹ̀ ti mú ẹ̀jẹ̀ rí.
Probably you are a witch, or you drank blood, and you are giving your life to Jesus.
Ó ti wá fàyè ẹ̀ fún Jésù Kristi. O nílò ìtúsílẹ̀.
You need deliverance.
Ẹlòmíà sọ pé ntí pásítọ̀ ń sọ ìmọ̀ ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yẹn rí.
Some people will say this thing pastor is talking about
Ó ṣeé ṣe kó o jẹ́wọ́ rẹ̀.
it's possible you confess it.
Ṣùgbọ́n Kó má lọ fún ìtúsílẹ̀.
And you did not go for deliverance.
Hallelujah.
Praise God.
Number 6. Ẹnikẹ́ni tó bá ti lo ẹ̀jẹ̀ rẹ̀ láti gégùn fún ara rẹ̀.
Anyone who uses our blood to curse himself or herself.
Torí pé lómi fẹ́ dá rẹ̀ láre.
Because of people to Say, if really I Let the Let God do this.
A ní tó bá jẹ́ mi ni mo ṣe. Ẹ̀jẹ̀ mi kò ṣe kíní kan. Ẹ̀jẹ̀ mi kò ṣe kíní kan. Olùgbẹ̀sọ ẹ̀jẹ̀ máa máa lépa rẹ̀.
And the avenger of God will pursue such person.
Number 8.
He gets
Ẹnikẹ́ni tó bá ní gbẹ́rẹ́ lára rẹ̀.
Anyone carrying incision on his or her body,
Tó ti já gbẹ́rẹ́ sí ara tẹ̀jẹ̀ ti jáde.
You have caused the main incision in your body.
Ẹ̀jẹ̀ máa máa ké lòdì sí ọ.
Blood will cry against you.
Ẹ̀jẹ̀ máa máa ké lòdì sí ọ.
Blood will cry against you.
Incision in your body is a satanic opening.
Gbẹ́rẹ́ nínú àgọ́ rẹ jẹ́ ohun tí ó ṣí ayé rẹ sílẹ̀.
You are opening the door of your life for attack.
Òun ṣí ilẹ̀kùn ayé rẹ fún ìdojúkọ.
Ẹ jẹ́ ká wo gbogbo ẹni tẹ́ jókòó yìí.
Let's look at everyone sitting
Bóyá àwọn tí wọn ò ní gbẹ́rẹ́ lára làwọn tó wà láti age 20 or 25 downwards.
Probably those around incision are those from
Àwa dá sí ọkọ̀ 30, 40, 50.
There are 30, 40.
Èmi kan tí mo sọ̀rọ̀ ní mo ní gbẹ́rẹ́ lára.
I myself, I have incision.
Nígbà tí ojú dí sí àwọn bàbá wo wọn tí wọ́n ṣe tí òye òye wọn.
When our parents have no idea
Wọn á dúpẹ́ fún Ọlọ́run, àwa náà ti la ìtúsílẹ̀ kọjá.
Thank God we have gone through deliverance.
O ò ní lọ lọ́wọ́ òfò lóru.
You will not go empty handed.
Ṣàmì dáadáa, o ò ní lọ lọ́wọ́ òfò.
You will not go empty handed.
Number 7.
Ìkeje.
Number 8. God bless you. Wà bíbá. Number 8. Ẹnikẹ́ni tó bá ti lo nǹkan oṣù rẹ̀
Anyone who has used his menstrual pad
fún ètùtù àbí ìrúbọ.
for sacrifice.
Àbẹ́ mọ̀ pé wọ́n lò ó.
Are you not aware?
Wọ́n á ní lọ mú nǹkan oṣù rẹ̀ wá.
They will tell you go and bring your sanitary pad.
Lord, Bàbá wa nínú Olúwa kan ló sọ̀rọ̀ ọmọbìnrin kan fún wa.
Father, the Lord told us about the sister.
Ọmọbìnrin yẹn ń ṣiṣẹ́ ní báńkì.
The lady works in the bank.
Màmá ẹ̀ wá kí nílé láti ìlú.
And mother came to visit her from the village.
Ó wá wà lọ́fíìsì, Olúwa ń sọ fún pé ọmọ mi máa lọ sílé.
She was in the office and the Lord told her And she came from the bank.
Kó o máa lọ lé ní báyìí. Àwọn tó máa ń pè ní tẹ́lá tó máa ń sanwó yẹn.
And she received money from the
Ìgbà tó ló wá sọ bí ẹ̀mẹ́ta, ó lọ bá ọ̀gá rẹ̀.
The Lord told her Went to her Said, "My boss, please, I need to go."
Ó ní ọ̀gá ẹ jọ̀ọ́, mo fẹ́ máa lọlé. Olúwa ní kí n máa lọlé.
The Lord asked me to go.
Ọlọ́run dẹ̀ jẹ́ kí ọ̀gá rẹ̀ gbà fún.
The Lord allow our boss.
Ó ní mo mọ̀ pé ilé ẹ̀ ò jìnnà.
What I need your I give you just one
Mo fún ẹ ní wákàtí kan. Kò lẹ̀ sẹ́ tó máa ṣiṣẹ́ níbi tó wà yìí.
No one will work at this time.
Wọ́n dẹ̀ close cubicle ẹ̀.
And they asked,
Wọ́n ló máa padà wá ṣe àkáǹtì.
They told her she was going to come up for account.
Ìgbà tó máa dé ilé, Olúwa ní yọjú lójú wíńdò.
On getting home, The Lord told her, peek through the window.
Nígbà tó máa yọjú lójú wíńdò, ó tẹ̀ parí nǹkan oṣù ẹ̀ ló dẹ̀ rí màmá rẹ̀ pẹ̀lú menstrual pad ẹ̀ lẹ́nu tó ń fa ẹ̀jẹ̀ mu.
Peeping through the window. Mother sucking her sanitary pad.
Ẹ̀gbọ́n kí ló lẹ́yìn ṣe?
What is the mother using?
Mo sọ ní orúkọ Olúwa.
I say in the name of
Ogun ẹ̀jẹ̀ tó ń jà ọ́ yẹn.
Blood battle Tonight.
Lóru òní, Olúwa gba agbára lọ́wọ́ rẹ̀. Olúwa gba agbára lọ́wọ́ rẹ̀. Ṣáájú ẹnìkan jókòó.
This is what
Àbẹ́rẹ́ pé ọmọ yẹn nílò ìtúsílẹ̀.
Don't you see that sister needs deliverance?
Kì í sọmọ ẹnìkan ló nílò ìtúsílẹ̀ o.
Not just that.
Ìyá rẹ̀ náà nílò ìtúsílẹ̀.
The mother herself needs deliverance.
Nọ́mbà 9.
Ìkẹsàn-án.
Ẹnikẹ́ni tó bá ti lu ọmọ rẹ̀ fún òògùn owó ṣíṣe.
Anyone who has used his or her child for money
Ẹ wo ẹ rọra sáré ọ̀la pàápàá lórílẹ̀‐èdè Nàìjíríà táwa yìí.
Be careful the way you run after wealth, especially
Àwọn ọmọ 17 years ẹ ti máa gbá ti máa lo jíìpù.
See young boys make drive driving jeeps.
Àwọn ọmọ 15 years wọ́n ti máa lo káà tó fáìn.
15 years, they are still making of
Wọ́n á gbá àwọn òyìnbó lójú.
They will put the wife.
Wọ́n ní yahoo yahoo, wọ́n náà fi ẹ̀sìn ẹ̀ mọ́ pé yahoo plus ló ń ṣe.
They say it's now plus.
Ọmọ kan ni wọ́n sọ̀rọ̀ ẹ̀ fún mi.
I was told about a young boy.
Wọ́n ní òun náà kò tètè ríṣẹ́.
Then he had delay in getting unemployed.
Lára àwọn ọ̀rẹ́ ẹ̀kọ́ lọ́rùn gbàlà ló wá sọ̀rọ̀ yẹn.
One of our friends of his the Lord saved told us.
Bó ṣe pàdé àwọn ọ̀rẹ́ ẹ̀kọ́ nìyẹn.
After meeting some
Àjọ graduate ni. Níbo ló ti ń ṣẹ́ tó ti ń lo káà?
Where do you work?
Ó ní wàá rí mi lé. Nígbà tó dẹ̀ délé. Wọ́n lọ sọ fún pé tá a fẹ́ sọ fún ẹ̀yìn. Ó ní sọ fún yàn.
Don't tell anyone.
Táwọn ṣe táwọn ṣe táwọn ṣe rèé.
This and this and
Orí laptop làwọn ti parí iṣẹ́.
They work on the laptop.
Kájọ mọ tó ń ṣẹlẹ̀. Wọ́n lè ṣèlú ọkọ ẹ̀.
They want his soul.
So òun náà lè wá graduate.
Graduated.
Débi pé wọ́n ṣe òògùn, babaláwo ṣe òògùn fún.
But the herbalist Rituals.
Wọ́n ní tó bá ti wà lórí laptop, tó ti bá àwọn ìwé yẹn sọ̀rọ̀, ohunkóhun tó bá sọ fún wọn pé wọ́n ṣe ni wọ́n máa ṣe.
Then on the laptop, while communicating with the wife, whatever he tells them, they will do.
Pé ó ní ìjàmbá kan tí bàbá yẹn ṣe fún un.
The tortoise the boss, the man came.
Pé láti aago 12 òru ló ti máa ń bẹ̀rẹ̀.
He starts from 12.
Á gbé ẹsẹ̀ òsì sórí ìjàmbá yẹn báyìí.
Left leg on the tortoise.
Àmọ́ tó bá ti sọ fún òyìnbó, òyìnbó á dẹ̀ máa ṣe.
Whatever he tells the wife, the wife will do.
Tó bá ní lọ kó gbogbo owó tó wà lákàntì ẹ̀ send ẹ̀ sí mi.
Bring all your money and send to me.
Òògùn wà o, ewé dẹ̀ wà o, ṣùgbọ́n kò ní mú ẹ.
Their charm.
Ẹ ṣàlùwọ́ ní kò ní mú ẹ. Wọ́n wá ní wọ́n fún ní ìkìlọ̀ pé kò gbọ́dọ̀ sùn.
He was warned not to sleep carelessly.
Láti wọn tó ṣẹlẹ̀, ó ti ní mọ́tò bíi mẹ́ta.
There are three cars.
Ó wá mú ọ̀rẹ́ ẹ̀ tẹ́mi sọ ìwọ́n jọ ń gbélé.
He has a friend of whom
Ìyẹn náà wá ó fẹ́ máa kọ́ṣẹ́.
That one too was trying to learn.
Ṣùgbọ́n mọ̀ pé kò ń ṣe, kò dẹ̀ sí ọ̀nà.
But he does not want to And there is no way.
Ní ọjọ́ yẹn, ó wá sọ fún ẹni tó ń gbé lọ́dọ̀ ẹ̀ pé òun níṣẹ́ ṣe lémi o.
On that fateful day, Told his roommate that they
Ó dẹ̀ rẹ̀ wo máa sọ mi o, má jẹ́ kí n sun o.
Please watch over me, don't let me sleep off.
Ṣùgbọ́n lójijì, bó ṣe ń ṣiṣẹ́ lọ, bó ṣe múná lọ nìyẹn.
Suddenly while he was walking, Slept off.
Ẹsẹ̀ bá yẹ̀ lórí ìjàpá.
Leg left the
Bí ìjàpá ṣe rìn jáde kúrò lẹ́nu géètì nìyẹn.
The tortoise
Wọ́n bá wá jàpá sí. Nígbà tó máa jí bí aago 7 àárọ̀ ti lù, ló bá jí ọ̀rẹ́.
Waking up at 7. He woke up.
Ìjàpá dà, ìjàpá dà? Wọ́n dẹ̀ ti ní ìjàpá ọgbọ̀nà kúrò nínú ilé rẹ̀.
The tortoise was not leave the house.
Kò rí. Ló sá jáde kúrò lẹ́nu géètì, ló wá ìjàpá káàkiri. Wọ́n ní bó ṣe jáde báyìí, ó dẹ̀ ya wèrè.
He ran out.
Títì tó ní kó ń sọ dábàá mọ́tò tó ń bọ̀ dẹ̀ gbà bá bó ṣe kú nìyẹn.
And was trying to cross. Vehicle hit
Ẹ rọra sáré ọ̀la.
Be careful the way you run after wealth.
Ìbùkún Olúwa ní mú ní là láì làálàá
The blessing of the Lord rich without struggle.
Owó téèyàn máa ní tó máa gé ẹ̀mí ẹ̀ kúrú.
The money that one will have
Kí èèyàn kú yàgò fún.
It is better one
Tó bá ti lo ọmọ rẹ fún òògùn owó, fún àjò, tó lo ẹ̀jẹ̀ ọmọ rẹ, olùgbẹ̀san ẹ̀jẹ̀ yóò lépa rẹ.
You abuse your child for money ritual, for metaphysical, You abuse the blood of your child. The avenger of blood will pursue you.
Number 10.
Kẹwàá.
Ẹnikẹ́ni tó bá wá láti ìdílé ọlọ́ba,
Whosoever is from a royal family, the avenger of blood will pursue such person.
olùgbẹ̀san ẹ̀jẹ̀ á máa lépa wọn. Number 11, we are going to stop.
The 11th one, níbi tí màá ti dánu dúró.
Tó o bá tí ì fi ayé rẹ fún Jésù,
You are not giving your life to Jesus.
Tiẹ̀ ló burú jù.
Yours is more.
Olùgbẹ̀san ẹ̀jẹ̀ á lépa rẹ láyé.
The avenger of blood will pursue you.
Á tún lépa rẹ lọ́run dénú ọ̀run àpáàdì báyìí.
And will pursue you till you get to hell.
Now, àwọn nǹkan wo ló máa máa farahàn nínú ayé ènìyàn tí olùgbẹ̀san ẹ̀jẹ̀ lépa?
What are the things that are significant in the life of one under the The first,
Àkọ́kọ́, irú ẹni bẹ́ẹ̀ á máa gbé ìgbé ayé ègún.
Such person will live an accursed life.
Ayé ègún ló máa máa gbé.
Such person will live an accursed life.
Tó bá ń ṣiṣẹ́, á máa ṣiṣẹ́ lábẹ́ ọ̀run tó sì.
When such person works, he will operate under closed heaven.
Ẹlẹ́ẹ̀kejì, ẹni á máa ní ìdojúkọ ní gbogbo ìgbà.
The second, Such person will have constant challenges.
Ó jáde láàárọ̀, á ní mọ́tò accident.
Goes out of a motor
Torí pé olùgbẹ̀san ẹ̀jẹ̀ á fẹ́ gba ẹ̀jẹ̀ lára rẹ̀.
Because the avenger of God will want
Ó wà ní kitchen, á ní domestic accident.
In the kitchen there will be a domestic accident.
Number three, irú ẹni bẹ́ẹ̀ á máa sábà ṣàìsàn.
Ìkẹta, Such person will constantly fall sick.
Number four, ìjákulẹ̀ ní bèbè àṣeyọrí.
Fall Failure at the edge of success.
Number five, a máa ṣiṣẹ́ takuntakun láì lérè.
The fifth, Such person will work tirelessly without effort.
Èyí tó tún tẹ̀lé, àwọn ẹ̀mí òkùnkùn á máa yọ ayé rẹ̀ lẹ́nu lójú àlá.
The next, Evil spirit will torment such person.
Èyí tó wá burú jù ní irú wọn máa ń kú kú òjijì.
The one that is so painful that such people.
Mo ń gbàdúrà o.
I'm praying.
Tó o bá wà lábẹ́ ìdojúkọ olùgbẹ̀san ẹ̀jẹ̀, lóru yìí, agbára Ọlọ́run yóò já ọ gbà.
You are under the challenge of the this midnight.
Agbára Ọlọ́run yóò já ọ gbà. Ṣáájú ẹnìkan tó kù, kí ló wá lè ṣe láti bọ́ lọ́wọ́ olùgbẹ̀san ẹ̀jẹ̀?
What can you do to be free from the avenger of
Ohun àkọ́kọ́ ni pé o ní láti fi ayé rẹ fún Jésù.
First thing, you need to live your life with Jesus.
O ní láti di ọ̀rẹ́ Ọlọ́run.
You need to be a friend of God.
O ní láti di àtúnbí.
You need to be born again.
Ohun kejì, o ní láti yẹ ìpìlẹ̀ ayé rẹ wò.
The second, You need to examine your foundation.
Bóyá ayé rẹ wà lábẹ́ ìdojúkọ olùgbẹ̀san ẹ̀jẹ̀.
Your life is under the challenge of the avenger of blood.
Ohun kẹta, o ní láti ronúpìwàdà ẹ̀ṣẹ̀ rẹ àti ti ẹ̀ṣẹ̀ àwọn baba ńlá rẹ kí o sì kọ ẹ̀ṣẹ̀ náà sílẹ̀.
The third, you need to repent of your sins and the sins of your forefathers and forsake this sin.
Number four, o ní láti pe ẹ̀jẹ̀.
Then You need to plead
Di orí ara rẹ̀.
The blood of Jesus.
Tí wọ́n bá fi ẹ̀jẹ̀ dèèyàn, ẹ̀jẹ̀ náà ló máa tú yàn sílẹ̀.
The blood will deliver such person.
Wọ́n bá fi ẹ̀jẹ̀ ewúrẹ́ dèèyàn, ẹ̀jẹ̀ Jésù á tú sílẹ̀.
One is bound by the blood of God, the blood of Jesus will deliver such person.
Ẹlẹ́ẹ̀karùn-ún ni pé wàá gbàdúrà ìtúsílẹ̀ yìí tá a fẹ́ lọ gbà yìí.
One, you are going to pray deliverance prayer we are about to go into.
Mo rántí ìránṣẹ́ Ọlọ́run kan.
I remember a pastor.
Mo wà lábẹ́ ìsọjí yẹn ni.
I was under that revival.
Tí n bá ti rí pósítà gbogbo gbà yẹn, wọ́n gbọ́ fẹ́ ṣèsọjí mi kan máa lọ síbẹ̀.
When I see any awareness, talking about
Ìránṣẹ́ Ọlọ́run yìí wá pé Bíbélì kan, ẹsẹ̀ Bíbélì yẹn mo wá kà á.
Pastor called the portion
Mo wá pè mí kúrò láàrin tó ní máa bọ̀ ayé rẹ kì í ṣe ẹ̀yìn máa bọ̀ wájú báyìí.
That's the come to the front.
Lára àwọn àmì tí mo máa ń rí màá ní bẹ́ẹ̀ Ọlọ́run pé ìwọ bọ́ yìí.
I was one of the signs I got.
Bí mo ṣe ka Bíbélì yẹn tán, bàbá yẹn wá gbé ẹni tó máa ń ṣe àkọ́bí ọ̀nì.
After reading, the man played the accordion.
Evangelist ní ìyá Adédòkun ló wá kọrin yẹn.
He sang the
Ó ní oyún inú kígbe o fún ẹ̀san, oyún inú sọ fún o fún ẹ̀san. Àwọn ọmọ kéékèèké ọjọ́ sì yẹn ń kígbe, oyún inú sọ fún o fún ẹ̀san. Bàbá yìí ní lóru ọjọ́ kan, àwọn rí ìran áńgẹ́lì mú àwọn dání báyìí.
I said one midnight, he had a revelation of
Ó wá mú àwọn lọ sí ọgbà ńlá.
And took him to a big field.
Àwọn wá rí òròmọ adìyẹ.
And he saw sheep.
Little chick pé òun wá Olúwa kí lélẹ̀.
The Lord, what is this?
Áńgẹ́lì yẹn wá ní máa wo orí àwọn òròmọ adìyẹ yìí.
The angel said, "Look at their
Òun á rí wájú orí ẹ̀ nìkan báyìí.
Said,
Wọ́n á kọ lọ́ọ̀yà sórí ẹ̀.
See lawyer.
Òun á rí ní president.
Some president.
Òun á rí ó láwọn pásítọ̀ tó pọ̀ jù.
The one that were not a pastor.
Òun rí president orílẹ̀-èdè.
The president of The Lord said,
Olórí wa sọ pé àwọn oyún tí àwọn èèyàn ti ṣẹ́ dànù nìyẹn.
Are aborted pregnancies.
Ní lórí ẹsẹ̀ rẹ̀.
Rise to your feet.
Ní lórí ẹsẹ̀ rẹ̀.
Rise to your feet.
Ní lórí ẹsẹ̀ rẹ̀.
Rise to your feet.
Òru ìjẹ́ òru tó ṣe pàtàkì.
This night is a very I want you to close your eyes.
Mo fẹ́ kó di ojú rẹ̀. Ó wà nínú ìpàdé yìí.
And this program, not giving your life to Jesus.
O ì tí ì fi ayé rẹ fún Jésù. O dẹ̀ fẹ́ bọ́ lọ́wọ́ olùgbẹ̀san ẹ̀jẹ̀.
Free from the avenger of I want you to lift up your hands.
Mo fẹ́ kó nawọ́ rẹ sókè. Kí lè gbàdúrà pẹ̀lú rẹ.
I can pray with you.
Má ti jú o.
Don't be shy.
Nawọ́ yẹn dáadáa.
Lift it up very well.
Nawọ́ yẹn mo rí ọwọ́ yẹn.
I've seen those Lift it very well.
Nawọ́ dáadáa. Ẹ̀yin tẹ́ nawọ́ yẹn.
Those of you After me that, Lord Jesus, I come to you today as a sinner.
Ẹ máa mú tẹ̀lé pé Jésù Olúwa. Mo tọ̀ ọ́ wá lónìí gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀. Olúwa dáríjì mi.
Lord, forgive me.
Olúwa pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Lord, cleanse my sin.
Lónìí, mo jẹ́wọ́ Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà mi.
Today, I confess Jesus as my Lord and Savior.
Kí Olúwa tó ràn mí lọ́wọ́.
Help me, God.
Ọba àwọn ọba, àwọn ọmọ rẹ̀ rèé.
King of Kings and our children.
Wọ́n ti yọ̀ǹda ayé wọn fún ọ.
They have surrendered their lives to you.
Olúwa pa ẹ̀ṣẹ̀ wọn rẹ́.
Cleanse their sins.
Ẹ ṣàmín dáadáa. Olúwa pa ẹ̀ṣẹ̀ wọn rẹ́.
Cleanse their sins.
Láti òní lọ, gbogbo àdúrà tẹ́ ó máa gbà, ẹ ó máa gbà lábẹ́ ọ̀run tó ṣí.
From today, every prayer shall begin Shall pray them under open So shall it be.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí o. Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Fẹ́ kó tẹ́wọ́ rẹ méjèèjì.
I want you to stretch out your two hands.
Àkókò Jésù lẹ́ẹ̀kan tó.
Call the name of Jesus
Wà ní Ọlọ́run àánú o.
God of mercy.
Fàánú gbà mí lónìí.
Deliver me by mercy today.
Olùgbẹ̀san ẹ̀jẹ̀ tó ń lépa mi.
From the avenger of blood pursuing.
Olúwa fi ẹ̀jẹ̀ rẹ lé padà lẹ́yìn mi.
Let such person.
Oya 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 gbàdúrà. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Ràbàbà wọ́n sọ̀rọ̀ ní màsá ìdàgbọ́. Ọlọ́run mi o.
My God.
Ọlọ́run àánú o.
God of mercy.
Olúwa dìde.
Arise.
Olùgbẹ̀san ẹ̀jẹ̀ tó ń lépa mi.
The avenger of blood pursuing me.
Olúwa fi ẹ̀jẹ̀ rẹ lé padà.
Use your blood to
Fi ẹ̀jẹ̀ rẹ lé padà. Ṣé àdúrà ló gbà yìí? Fi ẹ̀jẹ̀ rẹ lé padà. Fi ẹ̀jẹ̀ rẹ lé padà. Fi ẹ̀jẹ̀ rẹ lé padà. Fún àdúrà. Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we pray.
Àtún àdúrà yẹn bàbá ẹ̀ kan sí.
You pray once again.
Lẹ́kí gbogbo ènìyàn ó dijú.
I want all eyes to be closed.
Bá dẹ̀ ti ń lajú o fẹ́ gbé ogun ológun lọ lẹ́nu.
I want to take someone else's battle.
Ó wà nínú ìpàdé yìí.
You are in this meeting.
O ti ṣẹ́yún rí.
You have once committed
Àbò ti ṣe onígbọ̀wọ́ oyún ṣíṣẹ́.
Or you sponsored abortion.
Máa bọ̀ níwájú ọ̀tà rẹ̀ kó wá kúnlẹ̀.
Forward to the altar.
A máa jẹ́wọ́ fún ẹlẹ́dàá rẹ̀.
Confess your creator.
Tó bá lọ tijú, ìwọ ló dẹ̀ kàn.
If you are shy, it's left to you.
Ẹ kúnlẹ̀ lórí eékún yín gbogbo ènìyàn.
On your knees, Talk to God.
Ẹ máa sọ fún Ọlọ́run. Ọlọ́run àánú.
God of mercy.
Mo wá síwájú rẹ̀. Olúwa fàánú gbà mí. Ọlọ́run dáríjì mí. Olùgbẹ̀san ẹ̀jẹ̀ tó lépa mi. Jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ̀ ó lé padà lẹ́yìn mi. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ fọ̀ mí.
Oyè olórí ẹyẹ gbàdúrà. Bàbá mi o, Ọlọ́run àánú o, mo tọ̀ ọ́ wá lóru yìí. Ẹ̀jẹ̀ tí mo ta sílẹ̀ láìmọ̀.
Lord, I have shed
Ọlọ́run o, jẹ́ kí àánú rẹ̀ ó fọ̀hùn.
Let your mercy speak.
Jẹ́ kí àánú rẹ̀ ó fọ̀hùn.
Let your mercy speak.
Ẹ̀jẹ̀ Jésù.
Lord of Jesus.
Ó yá pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
It's my sin.
Ó yá pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ó yá pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá.
Yes.
Máa bẹ̀rẹ̀ fún ẹ̀jẹ̀.
Ask for the blood.
Let the blood of Jesus wash me clean.
Ẹ̀jẹ̀ Jésù.
Wash me clean. Wash me clean. Olúwa, ìgbà ìmọ̀ ni.
Lord, I was And it is written that the
A lè kọ́ pé ìgbà ìmọ̀ ni Olúwa ti gbójú fò dá. Olúwa, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ọlọ́run dáríjì mi. Ọlọ́run dáríjì mi. Ọlọ́run dáríjì mi. Mo ti ṣẹ́yún rí. Mo ti ṣe onígbọ̀wọ́ oníṣiṣẹ́ rí. Olúwa dáríjì mi. Ẹ gbàdúrà rárá.
Talk to God.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹ̀yin àwọn wájú, mo fẹ́ kẹ́ kọrin.
Those of you from I want you to sing.
Àánú ni mo béèrè o, bàbá o, àánú ni mo béèrè. Àánú ni mo béèrè o, bàbá o, àánú ni mo béèrè. Àwíjàre bàbá o, àánú ni mo béèrè. Lọ́wọ́ òkè. Àyíká mo sọ̀rọ̀. Ayérayé o. Àánú ni mo béèrè o, bàbá o, àánú ni mo béèrè. Àwíjàre bàbá o, àánú ni mo béèrè. Olúwa, níwájú rẹ ni àwọn ọmọ rẹ wólẹ̀.
Lord, your people are before you.
Wọ́n gbọ́ ọ̀rọ̀ rẹ, ọkàn wọn lè gbọgbẹ́.
They have heard your word and their heart is They have confessed.
Wọ́n ti jẹ́wọ́. Wọ́n ti ronú pìwàdà.
They have repented.
Lónìí, Olúwa dáríjì wọ́n.
Today, Lord, forgive them.
Tàbí dáadáa, Olúwa dáríjì wọ́n.
Lord, forgive them.
A kọ nínú ọ̀rọ̀ rẹ pé àánú ń ṣògo lórí ìdájọ́.
Written in your word that mercy triumphs over judgment.
Nítorí náà, ẹ̀jẹ̀ àánú o, ó yá wẹ ẹ̀ṣẹ̀ wọn nù.
So therefore, your mercy
Wẹ ẹ̀ṣẹ̀ wọn nù. Tí wọ́n ti bẹ̀rẹ̀ sí gbóhùn sókè láti máa gbàdúrà báyìí.
As they begin to lift their voices,
Ọlọ́run fi àánú gbọ́. Ògo ní forúkọ rẹ.
Glory to your name.
Jésù Kristi Olúwa wa.
Jesus' name we have prayed.
Padà sí àyè yìí.
Go back to your seat.
Ibi àdúrà bíi mẹ́rin tí a máa gbà ń sè.
Our four prayer points.
Gbogbo ipá rẹ ni mo fẹ́ kó fi gbà.
So pray with all the strength you can gather.
Àjọ máa kọrin.
I'm going to sing this one We join our hands together.
Wọ́n pàtẹ́wọ́ ẹ dáadáa. Tú mi sílẹ̀, iná ẹ̀mí mímọ́. Tú mi sílẹ̀. Tú mi sílẹ̀. Tú mi sílẹ̀. Ó yá, tú mi sílẹ̀. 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 Ó yá, ó yá, tú mi sílẹ̀. Tú mi sílẹ̀. Ah, tú mi sílẹ̀. Tú mi sílẹ̀. Tú mi sílẹ̀. Tú mi sílẹ̀. Ó yá, tú mi sílẹ̀. Tú mi sílẹ̀. Ìrànwọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Ariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan ṣoṣo.
In the name of Jesus, Lord.
Wà ní olùgbẹ̀sùn ẹ̀jẹ̀ tó nípa ayé mi.
The avenger of blood is pursuing my life.
Ẹ̀jẹ̀ Jésù. Ó yá, lé padà. Ariwo àdúrà. Bàbá mi o. Olùgbẹ̀sùn ẹ̀jẹ̀ tó lépa ayé mi. Ẹ̀jẹ̀ Jésù. Ó yá, lé padà. Ẹ̀jẹ̀ Jésù. Lé padà. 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 Fún àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ó lè má jẹ́ ìwọ ni o ṣe ẹ̀ṣẹ̀ yẹn.
It might not be you that commit that offense.
Ó jẹ́ àwọn òbí rẹ.
It might be your parents.
Sọ pé olùgbẹ̀sùn ẹ̀jẹ̀ tó lépa àwọn òbí mi.
The avenger of God pursuing my parents.
Ó tún máa ń lépa ayé tèmi náà.
Is also pursuing my
Ẹ̀jẹ̀ Jésù. Ó yá, lé padà. Ariwo àdúrà. Bàbá mi Sọ̀rọ̀ ìdájọ́ sínú ayé mi.
Every blood speaking judgment into my life.
Ẹ̀jẹ̀ Jésù.
Blood of Jesus.
Ó yá, pa á lẹ́nu mọ́. Ariwo àdúrà. Bàbá mi o. Gbogbo ẹ̀jẹ̀ tó ń sọ̀rọ̀ ìdájọ́ lòdì sí ayé mi.
Every blood speaking judgment against my life.
Ẹ̀jẹ̀ Jésù.
Blood of Jesus.
Pa á lẹ́nu mọ́. Pa á lẹ́nu mọ́.
Silence it.
Pa á lẹ́nu mọ́. Every evil blood speaking against my life.
Gbogbo ẹ̀jẹ̀ òkùnkùn tó ń sọ̀rọ̀ Ẹ̀jẹ̀ Jésù.
Blood of Jesus. Silence them. Silence them. Silence them. Oh, sorry.
You're not praying.
Ṣé Olúwa.
Thank you, Lord.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Tó àkókò kù ní ìpele yìí rè.
The last prayer.
Mo máa gbé ọwọ́ méjèèjì sókè.
You lift up your two hands.
Wà ní májẹ̀mú òkùnkùn
The evil covenant
tó ń fún ìṣòro mi lágbára.
that is strengthening my problem.
Wọ́n máa wá pariwo.
You shout.
Fọ́dànù, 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 fọ́dànù. Ó yá, gbàdúrà. Bàbá mi o. Májẹ̀mú òkùnkùn tó ń fún ìṣòro mi lágbára.
Evil covenant strengthening my problem.
Ó yá, fọ́dànù, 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 sọ̀rọ̀, sọ̀rọ̀, sọ̀rọ̀. Àhá. Òní máa ń sáká nígbà ó ṣètò rẹ̀. Fọ́dànù, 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 fọ́dànù. Rí kàkà ló ṣe tó ní ìsábà. Káyọ̀ bò sànà níta. Màdàyé kèrí kò tó kọjá. Májẹ̀mú ẹ̀jẹ̀ tó ń fún ìṣòro mi lágbára.
A blood covenant that is strengthening my problem.
Bóyá fọ́dànù, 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 fọ́dànù. Àhá!
Yes.
Ọkùnrin yẹn múra.
That's what I pray.
Rí kàkà bó ṣe tó yà. Màyè kékeré ní bá sànà níta. Fọ́dànù. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
That's right. That's right. That's right.
Gbọ́ àdúrà wa, Jésù Olúwa wa.
In Jesus' almighty name we pray.
Tí ọwọ́ rẹ kó máa ṣe àmì.
Raise up your hands and say,
Nínú ìdè olùgbẹ̀sùn ẹ̀jẹ̀ tó wà.
in the bondage of the avenger of blood that you are,
Múra, gbogbo ipá rẹ ló máa fi ṣe àmì méje.
you will say amen with all the strength you can gather. Seven times.
Nínú ìdè olùgbẹ̀sùn ẹ̀jẹ̀ tó wà.
From the bondage of the avenger of blood, I say it third time.
Mo tún sọ ọ́ ní ìgbà kẹta. Nínú ìdè olùgbẹ̀sùn ẹ̀jẹ̀ tí ayé rẹ wà.
In the bondage of the avenger of blood that you are,
Ẹ̀jẹ̀ Jésù tú ọ sílẹ̀.
Jesus set you free.
Mọ ẹlẹ́ẹ̀kejì.
Here's the second one.
Àmì méje náà ni.
Seven amen.
Ẹ̀jẹ̀ rẹ tó wà lórí pẹpẹ òkùnkùn.
Your blood that is on the altar of darkness.
Bí o ti rí àmì méje ṣe.
As you say seven amen.
Ó yẹ ẹ̀jẹ̀ náà kó gba ẹ̀sùn sílẹ̀.
Amen. Amen.
Gbọ́ èyí tó kẹ́yìn.
Hear this, which is the last one.
Májẹ̀mú wo ló ń fún ìṣòro ayé rẹ lágbára?
What is that covenant strengthening?
Ó yá, máa padà nù. Kò ṣe é pariwo fáyà yá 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 yá. Ní báyìí à ń lọ sí ìpele kan.
We are going to the segment.
Ìpele yẹn ni mo pè ní personal prayer.
This segment is called Àdúrà Àdágbà.
Mo ní àwọn àdúrà kan níbi tí mo máa fún wa.
I have some prayer points here.
Yorùbá wà, English wà.
There is Yoruba and English.
Lórí iṣẹ́ tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí náà ni.
Still based on this,
Mo gbé àkọlé ẹ̀ ní "Blood Battle Must Die".
the title Ogun Ẹ̀jẹ̀ ní láti kú.
Bẹ́ẹ̀ so àwọn evangelist wọn fún yín. Ìwọ tó bá fẹ́ Yorùbá, ìwọ tó bá fẹ́ English.
Want Yoruba,
Ó ní 30 ìṣẹ́jú láti fi gbàdúrà yẹn.
30 minutes.
Gbogbo ipá rẹ̀ ló máa fi gbà á.
Pray with all your
Tọ́lá ti fún ẹ báyìí kó bẹ̀rẹ̀ ní. Irú àdúrà báyìí wọn kì í jókòó gbà ó.
prayers like this, you don't pray about it.
Bá jáde wà ń gbàdúrà dáadáa.
Go out, pray and ask for prayer.
Bí o lè fi gbà á, Olúwa yóò fún ọ ní ìṣẹ́gun.
God give you victory.
Jésù Olúwa wa.